Èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Hello, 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 ladies and gentlemen. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ènìyàn wa. Níbikíbi tí a bá ti ń gbọ́ mi ní káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mo rí ẹ o. KS, ẹ kásẹ̀ yín lẹ̀, mo rí yín bàjẹ́ ẹ́. At least alẹ́ lẹ̀ ṣe lè sọ ẹ lè wà mí báyìí. Tẹ bá ṣọ̀sán ní irú ìdábàá ẹ ti máa ń rọrùn. Ẹ máa yọ. Adekunle Adepoju, my brother in America, how you doing? Odùduwà àgbẹ̀ gbogbo wa, mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹni tẹ́ wà lórí ìkànnì ní àṣálẹ́ yìí, mo fẹ́ mọ̀ yín, mo fẹ́ pàdé yín, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Can you please just type your name pé èmi náà wá o. Adeniyi Ade Jubril, ṣe dáadáa ni, ṣé gbogbo ẹ̀ ń ṣe jọ́mú jọ́mú, ẹ kú ìfọmọnìyàn ṣe. If you are here, just type I'm here too. I'm watching. Just type something so that I can know you. Tí o bá sí nǹkan mi bẹ́ẹ̀, right? Kò sí nǹkan tó ní kẹ́ má lè yọjú náà. Ọlọ́run jẹ́ ká ríra wa ká máa sá pamọ́. Just type something for me tonight. Let me know you're there so that I can say hello to you. If you're new, I want to welcome you. I want to know you. I want to be able to say, I've seen that name before, or I know that name. While we're waiting for people to make up their mind, you're waiting for me since, oh my world, oh my world. I'm very excited today because someone sent me a picture earlier on, and I'm very happy about the picture because I didn't know this is going to be this good, but it turned out to be one of the best things I've ever seen. One of the pictures that someone sent me to say, this is my picture for Yoruba Nation. Okay, kí n tó lọ síbẹ̀, ẹ jẹ́ kí n wojú àwọn tó ti gbójú wọlé. Ah, brother mi Sagacity Jacob. Ẹ kú bójú ọjọ́ ṣe rí o, Mr. Ade Thomas. Ooh, Jacob Stephen. Ah, I'm thinking that name hasn't said anything here before. Oniyide, I know that one. I know that one very well. Tawa Kilani Lukman. Ẹ kú dédé àsìkò yìí. Let me show you the picture because that picture, I am bam, bam, bam excited with it. Can you see that? Can you see how beautiful that picture is? When I saw the picture, I couldn't believe it. The lady speak a little bit of English. Ta, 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 báwo ni o, and all the other one. Jacob Adebambo, ẹ kú dédé àsìkò yìí. J. Adebambo, I think you have a parcel that will be delivered tomorrow. Happy Rashid, good morning, Baba. I'm waiting for African Best too. I'm waiting for African Best as well.
Alabi Bashiru, bàbá, mo ní máa pè yín, ṣùgbọ́n unfortunately ẹ ṣáà mọ̀ iṣẹ́ tẹ́ gbé fún mi náà ni mi ti rẹ̀ pè yín. Lanre Matuwo, bàbá mi gangan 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 láti ilẹ̀ wa gangan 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 gangan. Ah, fantastic. Yeah, that picture is beautiful. It's beautiful. I hope I might probably be able to bring her one day for an interview and speak to this young lady and say out in Olusegun. Look at how beautiful that spelling looks like. Good evening, Mr. Heritage. I like your look in your cool haircut. They don't call this, these children don't call it cool haircut, they call it baby boy head. Baby boy head. That's what they call it. Let's head over to Facebook and see who and who are there. You know what? I'm so surprised that Facebook didn't complain about the pictures I showed yesterday, because normally the first thing I will meet in the office this morning is a letter to say, hey, you can't show that kind of thing. Ademefun Oshun Shemilo, I love that. I love that name. I love it. I love it with all my heart. I love it. I love it. I love that name. That's the kind of name I want to bear. Come on. I think I'm going to give you my Thomas and take Osun Shemilore. Maybe I'll take that one from you. Thank you for joining us, sir. I haven't seen you. I haven't seen you before. Is this your first time, Mr. Ademefun Osunshemilore? Is this your first time? I want to know. Adebola Adekunle. Èmi náà wá o, ṣẹ́yìn náà wá. Ẹ̀yin náà gborí wọlé. Ẹ ṣé jàre bọ̀dá mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bí ẹ ṣe ń gborí wọlé yẹn. Ayọ̀ Ọlọ́run kò ní tán nínú ilé ẹnì kankan wa. Ìdùnnú ayọ̀ ló máa ṣubú lu gbogbo I one Ọlábímpé ẹ̀ǹlẹ́ mọ́mi wa ṣe dáadáa ni. What happened to your head? Nothing. What do you think happens to it? Look, it's not as glaring, as shining, as glossy like Baba Jile's head, but at least it's fantastic. World Tiger. I think one is Tiger World and this one is World Tiger. Eh? Wow. Wow, wow, wow. Àṣẹ Èdùmàrè ní agbára Ọlọ́run Jèhófà. Ayọ̀ àtàlàfíà la máa dé ilẹ̀ àánú, nítorí pé ilẹ̀ àánú. Ṣùgbọ́n ká tó dé ilẹ̀ àánú, a ní láti gbáradì láti dé ilẹ̀ àánú. Bí ẹ ṣe mọ̀ dájú pé àwọn nǹkan kan wà tèmi máa ń ṣe, tí máa ń tẹ̀lé, nítorí pé ètò ní gbogbo nǹkan tí à ń ṣe nílé ayé. Well done, sir. Your brand is not too expensive to get. No, no, no. It's not my brand though. It's our brand. Gorimapa Sahara Desert. A youngest in Baba Ade Thomas. It's not my brand though, it's our brand. That if it's my brand, I will have find somewhere there to write heritage. But will be tidy. I will never write heritage because this is not about heritage. This is about Yoruba people, Yoruba Nation, and all of you. Miss Akin, good evening from USA. Ooh. The people from the big house. No, no, no. From America. I don't want to call it big. Did they call it Big Apple or Australia? Which one is Big Apple? Australia or America? I think America is Big Apple. Okay, Big A, Apple, Australia, Apple, America, Apple. They both A. So it doesn't matter. Káró ṣọmọdì, ká gbúrò ìdìbò aṣọ, kídìí ṣáà má ti gbófo, gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa ṣe máa sọ. Àkànná Michael, morning, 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 morning. Ọlá Ọ̀jẹ́nẹ́yẹ, ẹni tó ń bá mi jẹ́ orúkọ Ọ̀jẹ́wálé, bóyá àjọ Ọ̀jẹ́wálé àbí Adérìnòyè ìkànbẹ̀, máa padà síbẹ̀ láìpẹ́. Kí Ọlọ́run kó mú wa dé ilẹ̀ lẹ́ni ní ayọ̀ àti àlàáfíà. Adégbọlá Akínfọlárìn, ẹ̀yin náà bá mi jẹ́ orúkọ because orúkọ màmá mi is Fọlárìn. So Susie, Susie, me I'm here, oh, you did not. Ah, don't worry, we will get there step by step, step by step. Eh? We'll get there. Like step by step, we're gonna get to Oduduwa land. So we're working on it. Everybody is going to be happy. Àwọn ní fi wá ṣe àwárí ní àṣẹ Èdùmàrè. Yora Suit Hotel. Wow. New York equals to Big Apple. Yes, I know that.
I know that. I just want to pull your leg. Dotun Fakile, New York is called the Big Apple. The big, big apple. I don't know how fat your apple is. I know the people in New York, they use 4X and 5X, right? Ah, mommy is calling me. Oh, mommy, mo ti bẹ̀rẹ̀ program yẹn, ẹ má worry, màá pè yín, tí n bá màá pè yín lọ́la mà. Ṣé gbọ́ mà, ẹ má worry. Ṣé gbọ́ mà, mo ti wà lórí program báyìí mà. Thank you. Bye bye. Thank you. Ẹ ṣé mà. Belmos, Green Card, I'm here too. Well done, sir. Louisiana State. Woo. Louisiana. Louisiana. The people in Louisiana, they're here. Texas is here too. New York is here. Anybody from Arizona? Anybody from California? Grace Matt with joy. Joy will always be your portion. Grace Matt with joy. You know one thing? Sometimes, guys, you know what I want you to do? Sometimes just call me and say to me, call me privately, not during the show. Ah, a minute, so, so, so on the chat. Then I can put some name and some relationship can develop between us. Thessalonica. Woo. Oh, eh? Thessalonica. That is Greek. That is Greek. Am I right? Greek. Thessalonica is in Greek. Like the Bible one. Okay. Arlington in Texas. Ooh la la. Anybody from Oduduwa land? New Jersey. Woo. Why will Nike design our jersey? No, we design our jersey ourselves. Eh? All the standard, all the international standards is going in the bin for us. We're going to have Yoruba standard. Sister Kati, you're going to have your delivery tomorrow as well. You expect your delivery tomorrow. Oduagbewa Yoruba Nation for now. Mr. Sholanke, that's my brother from Abeokuta. Nobody bear that name apart from people from Abeokuta. Sholanke, Sholanke, gogo, baba gogo ni, baba gogo, baba rere, baba ke. Anybody else from anywhere? I'm here. Oh, Susie, Susie, you're here. I know you're there. I know you're there. You're still there. Please don't run away. Stay with me. And we're going to have some fun. Ah, Seattle is there too. Coconut, Cotonou, Benin Republic, and Yoruba Nation. Wow. No, no. How could you be in Cotonou? I know where you are. Come on. You're in Texas, man. You're in Texas, man. Anyway, I want to thank all of you. Again, I want to thank you for the rally that you guys come out for. But don't let the rally die there. Rally should be every day. And when I mean rally should be every day, there's a reason for me to say that. I will explain. I will explain myself why rally needs to be every day. Rally needs to be every day because it will be better if we carry the spirit of the rally and keep projecting it for people to see. Take the rally to work. Wear Yoruba Nation t-shirt to work. Wear Yoruba Nation jackets to work. Wear the hat. Wear the cap. Let people know who you are. Identify yourself from the crowd. Let's use you as human billboard that we propagate the nation forward more. That we keep putting the name Yoruba Nation in front of everybody. Yoruba people. It is very important. Let people see how important we are, how versatile we are, how resourceful we are. And that's the best thing to do. So tí nǹkan kan bá tiẹ̀ ṣẹlẹ̀ later, bí ó máa jẹ́ kó rọrùn fún àwọn ènìyàn láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Then àwọn èèyàn lè tètè ṣàánú yín pé ah, ìlú arákùnrin yẹn nìyẹn, ah, ìlú yẹn ò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Especially if you're a nice person. If you're not a nice person and you're wearing Yoruba Nation t-shirt about, you're damaging the cause, me. But if you're a nice person and you're wearing it about, you're doing the cause, you're promoting the cause. So, ọmọlúwàbí, rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Remember the son of whom you are. Even in Lion King, Simba was being reminded by his dad, remember the son of whom you are.
Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Bàbá mi, ọwọ́ méjì lókè fi ọkàn mo surrender o. A gbọ́dọ̀ ṣerú yẹn kán bẹ́ẹ̀ yẹn o. A gbọ́dọ̀ ṣerú ẹ̀, but if it's possible, well, they won't even see us. You know, I have a proposal for us guys. Do rally where your people are. You will be able to get more people into the agitation that way. And not only that, when you do rally where your people will see you, the social media will be hot. Because number one, all the people in Trafalgar Square as a case study, all the people in Trafalgar Square as a case study, they put it on social media. Let's assume we start from somewhere that our people are. Hackney, Woolwich, Peckham, where again? If you live in London and all the people there, they're not part of you. But seeing that because it's their people, they will automatically put it on the social media. And you know what Google will do? What Facebook will do? They will rank it higher. And the higher they rank it, the more trending it becomes. The more trending it becomes, the more they will flash it to other people to see. I think we need to look into this collectively and do something about it. And it might be our best bet. It might be our best way forward. By Kayode Fashola, okay, by Kayode. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Rántí ibi tí wọ́n ti bí ẹ. Àtilé tó ti jáde wá. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Alájà, ẹ̀pẹ́ lálẹ́ yìí o. Ẹ̀pẹ́ ẹ̀kún pẹ́ tẹ́tẹ́lẹ̀, mo máa ń mọ̀ gbàtẹ́ bá wọlé lẹ́ni ẹ̀pẹ́ díẹ̀. Ẹ̀pẹ́ ìṣẹ́jú 3 péré. Oúnjẹ ò tí tán, so it's not a problem. So ẹ káàbọ̀ mà, ṣe dáadáa lẹ́wà, gbogbo ilé ńkọ́. Kayode Fashola is a very good singer. Some people will know, some people might not know. Akure and Ekiti were proof. Akure and Ekiti rally proved your point. Yeah. Yes, that's true. So it is something I want my colleagues to consider. Igi kan ò lè dágbó ṣe. That is my own suggestion. But I cannot impose it. I'm only appealing to them. I just want them to see how important this kind of thing is going to be for us and how beneficial it's going to be for us. That's why I'm saying it. That's what I want people to see. And it will be a better thing. And you know what? All the vest you buy during the rally, all the best vest you bought during that, please don't go and keep them in the cupboard. Wear them. If you have one, wear it at least once every week or once every 2 weeks. Let it keep going. Because that way we are going to be in a better shape that way. The music. Okay, if Kayode Fashola is the music maker and Fashek Majek is a rainmaker. So which one again? Kayode Fashola, the music maker, Fashek Majek, the rainmaker. Maybe they have to have F before they can have this maker assigned to them. Mabarite is the 3rd of the July, the date for the Lagos rally. That is what we are told.
Where are you based, Shegun? Where are you based? Where are you? Shegun, where are you? I'm waiting for your answer. Where are you? Where are you based? Yeah. Okay, I think there's a little bit of delay with Shegun's. Okay, you know what I'm going to do? I'm going to flash a number for you now. What you need to do is to send me a message on that number, and I will make sure I arrange some few for you. I will not give you one, but I will give you some few because I am so impressed with you tonight. Let me just flash the number for you. That's the number, sir. Ekiti State, to be precise. Okay, that is even a bonus because I can guarantee you that within the next 2 weeks, you will get it in Ekiti State, right? So be rest assured, that is the number on the screen now. Please write it down, send me a message on it, and that will give me the chance to actually hear your voice as well, not just be reading your typing. So, and I will arrange some few for you, some few. And when I mean some few, I mean some few. I will literally spoil you with these t-shirts. And the one I'm going to give you is the one that the people in your area, your friends, your colleagues, they're going to be very, very jealous of it, right? I hope you get the number. Did you? I'm sorry. It depends what time this morning, because if it's this morning and that one has gone somewhere else now. Wow. Wow, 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 wow. This is what I love about you guys. This is what I love. When you can put the name on the screen to the number and to the face, it makes it, brother, I love you. I love you with the love of God. I really appreciate you. Hold on. Yeah, audio clips on WhatsApp. I might not be able to read that. You know why? Anything. Sometimes I have to just scroll the WhatsApp just to see what will catch my face. Because the reason being that there's so many things that comes to my WhatsApp in a day. So, oh, what's this one?
Hello, ẹ káalẹ́ sà. Mo ní kémi náà dá sí ni o, bóyá tẹ́ bá gbọ́ message.
Okay, my message in later. I was worried when I saw it. I'm tired of American flag. On the 4th of July, they post American flag. Because the people are so nice. Wow. Okay, KS, we do, KP, we do something about that. But you need to phone me tomorrow. Phone me tomorrow. See, KS, this is going to be the best way. That's going to make it better. Especially when we don't need to go to Trafalgar Square. What is in Trafalgar Square? That day, who saw us? We see ourselves. Okay, I'm trying to get through to this, my brother's message this morning. But unfortunately, some kind of audio clip. Oh, you probably need to do it again. Please, brother, do it again so that I can actually see it. And I promise you, I will deal with it tomorrow. There's so many people that try to call me, but the amount of calls I get, okay, I think I found you now.
Ẹ káàsán, mo kí gbogbo ilé o.
Is that you?
Àdúrà wo gbà o.
I think that is you. Definitely that is you. Yes, I found you. So the first thing I want to do, ooh, is this what you do? You serious? This is getting serious. Getting serious. Are you talking about Yoruba Nation? Okay, we're gonna have to have a chat in the morning, yeah? Because I have to take keen interest in so many things you're doing now. Guys, I want to tell you that you're doing very well. You're doing very, very well. You're doing. I know it's not your voice, but I know it was forwarded. Okay, let's go back to the subject matter for today. Because yes, it's good to have a little bit of chat, chit chat sometimes so that we get friendly with one another. I have Samuel. Oh, Samuel and Simeon has just joined the chat. So which one is Simon Peter or Simeon Aramia? Abi? Ọlọ́run á gbà fún wa. So, okay. In most cases, that information you send this morning is good. I won't discourage you, but I can guarantee you I had about 50 times already before you send it. I can guarantee you that I have it 50 times before you actually send it. Okay, let's go back to the subject for today. Food and farm security. How can we do this? How can we accomplish it? And how can we make it work? Many people are running away from their farm. Emmanuel, I have to acknowledge you. Many people are running away from their farm these days because they think the farm is not safe. And if you keep doing that, there will be shortage of food very soon. And in case, KP, call me about 11 o'clock, 12 o'clock, England time. You know, 11 o'clock, 12 o'clock will be your 6 o'clock in the morning. Please don't call me 6 o'clock your morning time. So, yes, it goes hand in hand, food farm security, because our security is all about that as well. And the first thing we want to do is to find out how we can leverage things up so that in case there's a problem, we're not going to go hungry and they're not going to use food to fight us. Okay, this is where Oloponda is going to come in. We will get some people together, run a farm together, and provide security for the farm together. Spiritual security. I always talk, if I talk about security, I talk about spiritual security. Without food, there's no security. And you're going to be on your knees when the enemy comes. And that is why they were doing that. And do you see what they were doing lately? They cut in people's hand so that they will be defenseless. They macheting people's hand. And do you know why it's becoming rampage? Kidnapping and all this nonsense is becoming rampage.
Because some people in the government are going to Senegal to go and tell them there that the best lucrative business you can do now is to come to Nigeria and be a kidnapper. And they will guarantee them passage. And not only passage, they provide security for them. That's why in most cases, when there's a problem, the kidnapper get released. Wakilu and the guy Seriki Gongon. Do you know why there's so much fuss about them? Because they're the agents of the senior people that are supervising all the agents on the ground that were doing the kidnapping. I hope you understand what I just said. Some people will go to Senegal, Gambia, advertise for people to come to Nigeria to become a kidnapper because it's the business they say is very lucrative. And they will provide them passage and cover in case there's a problem. That is why these people are allowed to carry guns and nobody else is allowed to carry guns. But the end is coming for all those nonsense soon. How do we get food from abroad to our people at home? That will be when problem starts. Before problem, they will plant food themselves. How do we get face cap? Omoluabi face cap. The number, when I flash the number later on, we can talk about that. Just send me a message, face cap, and then we can deal with it. The solution is to provide security, spiritual security for our farm. I don't know if you know about a situation of things that only wọ́n ṣí ojú olè kúrò lára ṣọ́ọ̀bù yẹn, olè ò ní rí ṣọ́ọ̀bù yẹn. Ẹni tó máa jalè nínú ṣọ́ọ̀bù yẹn ò ní rí ṣọ́ọ̀bù yẹn láéláé. And I've been saying this and I'll say it again. If you like, call it ètùtù. If you like, call it ẹbọ. It's the same. As far as I'm concerned, it's the same. Ètùtù, ẹbọ, you can call it whatever you like. The ètùtù tí wọ́n ṣe ní Egypt, tí wọ́n fi ẹ̀jẹ̀ sí ara ilẹ̀kùn, was the final straw that break the back of the camel in Egypt so that these people can get free. Sister Kathy, what phone are you using? What make and model is your phone? I might probably be able to make one for you. And again, by next week, every order we ship out will come with a pen, with a Yoruba Nation pen. Because we want to put the name Yoruba in front of so many people. Whatever you do, we want the Yoruba to be there. Sometimes ago, they were talking about Great Britain. Everywhere you go, everything you see, Great Britain, Great Britain, Great Britain. Okay, send me a text which of the notes you're using. Then I will probably be able to make one for you. I'll make one for you. I promise you I will make one for you. So, let's go back to this food thing. So, we want to come together with a group of people. They own the farm.
Or they lease the farm, produce food there, and sell it cheap. And we provide security for them. Oloponda will provide security for the farm. It cannot be final ètùtù. There are so many ètùtù that comes before that, that goes and goes and goes and goes and goes. Let me tell you this. Abraham, ó fẹ́ fi Isaac, ó fẹ́ fi rúbọ. Because Ọlọ́run sọ fún pé kó fi rúbọ sóhun. And he agreed. Did you know why he agreed to it? Did you know the reason the gentleman, our father, that we sing, Abraham blessings are mine, Abraham blessings are mine, I am blessed in the morning, I am blessed in the evening, Abraham blessings are mine. Do you know why? Can you go through what Abraham went through? Nípa ìgbàgbọ́, Bíbélì sọ fún mi pé Abraham di ọ̀rẹ́ Ọlọ́run. This is what is happening. And some people don't know that. Let me tell you one thing. Abraham did so many sacrifices before he gets to the turn of offering Isaac as a sacrifice to God. And there's a reason why Abraham will agree to it, especially when he had Isaac at an old age. Because every sacrifice is done before he has got something in return for it. He has got something better in return for it. God has never let him down. Èmi náà dẹ̀ ti tẹ̀sẹ̀ bọ ètùtù yẹn àbí ẹ lè pè ní ẹbọ. Let me tell you one thing. This ètùtù, we need to talk about it because it's there, but nobody can do it. Nobody knows how to do it apart from us. Uncle Shegun, we talk about that in the morning. It's people's immediate need now is security and food. Okay, Uncle Muyi, I'm going to go. I'm going to keep quiet about it. But the problem is, tá a bá analyze nǹkan kò yé àwọn èèyàn wa, kò yé wọn. Okay, I'll stop it. I'll stop it. I won't talk about it again. Whether we talk about it or we don't talk about it, nǹkan tọ́lọ́run máa ṣe, we are going to get there. And there are so many other things we're doing in the background that we're not talking about, that I'm not talking about. Because it's our weapon. We can't fight people with guns. But I know definitely with doing the right things, following the right protocol, we will get there. And nobody can stop it. This is the problem. I asked my father, I said, why did you move away from Ifa when Ifa was, have all these potentials? And he said, you cannot give what you don't have to people. He said he doesn't know about it.
And because he doesn't know about it, he can't give it to me. He can only give me what he knows, which is Christianity. It's not only reassurance that I'm trying to portray. I'm trying to give people the options as well, so that when we call for something, they understand exactly what we're trying to call for. And it will make life easy for me and you later on when we start doing what we're doing. Because it has gotten to the stage that when we want to do something and people don't know about it, it's difficult for people to part with their money. But people need to see what we're going to do with their money, how we're going to spend their money, and we want to be open on how we spend people's money, because it's not very easy coming to money. Getting money is not that easy. So that's why we are only explaining it out to people so that they know exactly what it is. But it's fair enough. Very, very fair enough. That's what I will probably say. That's fair enough. Okay, guys, I want to thank you all for what you're doing. My first point of call today, I want to talk about Olokmonda a little bit. I've said about what we're doing currently and how we're doing it and why we're doing it. So please support Olokmonda generously and help us achieve what we want to try and achieve together. We will get there. Again, the t-shirt is helping us to do so many things, even in times of difficulties and when things are hard. It's helping us to do it, the t-shirt. So please, in your time, if you haven't bought a t-shirt, buy it. If you've bought it, fine. And one thing I wanted to say most especially, you see, for one reason or the other, some people decided to go and block my music, my show, Baba Ijile's show on Tuesday, and I appeal it. So they blocked my music, they blocked my show, and I said, which of the music are we talking about here? All material used here are either my work or a copyright license to use them, because I pay for everything. I pay for my music. When Uncle Yinka Odumakin died, and we played Lijadu Sisters for it, they blocked it. Lijadu Sister. I couldn't believe it. But it is well. It's not a problem. Okay. So the t-shirt, this one is still ongoing. The sales on it is still ongoing. This is the one that was sent to me. It's available in so many colors. You name the color, you get it.
Or you name the color, we get something very, very, if you don't have exact match, we get something very, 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 very close to it for you. And to the glory of God, we've been able to do it, and we're still doing it, and we're still going to do it. So the number to call, maybe we used, yeah, let's use this number still. If you're trying to support Oloponda and you're having issues with it, that's the number to text it to. If you want t-shirt, that's the number to text it to. And then let's work on that one and let's get something tangible out of life from it that way. That way, we will get to where we're going as soon as possible. There are so many different t-shirts we have now that, to the glory of God, we will be able to move mountain if we work together on this issue. I want to thank that fellow that's just contributed to Oloponda just now. I really appreciate you. I appreciate your generosity. Thank you very, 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 very much. Thank you very, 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 very much. I really thank you for that. So, guys, that is the number to call if you need anything. We ship worldwide. We ship to America. We ship to Canada. We ship to Australia. We ship to everywhere in Europe. Africa. Yes, we ship to some very few part of Africa. And we want Yoruba Nation to be a model for what we're doing in Africa. And it can be with your help. If we do it together, we can get there. With your help, we can get there. And nothing can stop us. Nothing, absolutely nothing will stop us. Because we're bent to get there, and we shall get there. QUAM, QUAM. Abdul Aziz, okay, Abdul Aziz, okay. Thank you very much for that, Abdul Aziz. I really appreciate that. So, guys, I want to stay with you. Okay, is that how far you come from? Wow. God bless you, my brother. Okay, guys, I'm going to be calling it a day here. I think you have the opportunity to write the number down. I don't know, maybe I should show you some more t-shirts as well. Maybe I should show you this one. The two t-shirt was used to take photograph by this lady. I don't know how, but I just love this woman's photograph. I just love her photographs. It was just fantastic photographs. Fantastic photographs she sent me. The yellow one is still ongoing. The one with the flag and the yellow one are £10. And you can have it in some other colors as well, subject to availability. Subject to availability, you can have it in different colors as well. Another favorite of mine is this one.
I love this one. I really, really love this one. And when I said I really, really love this one, I really, really love it. Because it speaks volume. This one speaks volumes. It speaks a loads of volume. It speaks loads of volumes. And if you have a child, this one is beautiful. Yoruba Omoluabi Kids. Yoruba Omoluabi Kids. The joggers for the Omoluabi is still going. We only got that one in gray. That's the Omoluabi joggers. Okay, thank you very much. I really appreciate your company tonight. I want to thank you for what you've done. And maybe I should show you this one too. That's the Oriolokun on the shoulder. We have it on the chest as well. Oriolokun on the chest. That's the Oriolokun on the chest. And of course, we still have our regular ones, the one we were doing prior to these things developing to this level. A fẹ́ gbàgbé orísun wa because that's where we came from. That is the foundation of everything we are doing. These ones. We don't want to forget that one. We want to make sure it's an ongoing thing. And if you notice, all these stars are in reflective gold. In most cases, 99.9% of the time, they are in reflective gold. Those stars. I think I got a call. Francis Adamson wants to say something about his own top. Hello, sir. You want to get involved with the program? Okay, one second. Let me just put it to speaker. Go ahead, sir. You are on the show, sir. Hello, sir. Go ahead. You are on the show, sir.
Yes sir, àdúrà ni mò ń gbà pé à kí n tètè ṣe tọ́kọ́ ló di pé close o, ẹlẹ́fẹ́ close, mò ń gbàdúrà pé kọ́ máa close o, kọ́ máa close o. So
My clothes, my clothes, Ade Thomas. My clothes, my clothes, Ade Thomas.
ẹ ṣe kúṣẹ́ takuntakun o.
Oh, yeah, mo gbọ́ yín.
Nǹkan méjì mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Yes, sir.
Ìkan àbá ni mo fẹ́ dá. First one ni wípé àná tẹ́ ń sọ̀rọ̀ awareness or no awareness.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ ti ṣe tán kí n tó kémi náà tó close.
Bẹ́ẹ̀ni, sir.
Awareness yẹn kì í ṣe àwọn tó wà ní Nàìjíríà nìkan ló lè máa ṣe. Àwa gan tá a wà l'abroad, a lè máa ṣe awareness náà.
Bẹ́ẹ̀ni, sir.
Ọ̀nà wo la lè fi máa ṣe awareness? Ẹ wo irú aṣọ tẹ́ ẹ fi rán tẹ́ ẹ send sí mi lákọ̀ọ́kọ́. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, màá sì pẹ́ lẹ́rìí níjọ́ kan. Níjẹ̀ta ni neighbor mi ń pè mí wípé Ó ní, "Come." Ó ní, "I always see you wearing only two clothes every day. You don't have another cloth?" Ìyẹn ni pink àti blue tí tẹ send yẹn.
Yeah.
Ó ní summer la wà yìí náà. Ó ní mo dẹ̀ ń wọṣọ long sleeve. Mo ní air condition wà nú ẹ̀. Honestly, mi tẹ̀ kí àbí òru mú àbóru ò mú. Ó wá ní kí náà kọ sí àyà mi. Mo ní Yoruba Nation. Ah, ó ní kí ló mean? Ó ní bo ni mo ti wá? Mo láfíríkà. Ó ní bo ní láfíríkà? Mo ní Yorùbá. Ó lóun ò gbọ́ rí. Mo ní Yorùbá tó fẹ́ kúrò nínú Nàìjíríà ni.
Yeah.
Mo sá sọ gbogbo kíní yẹn fún everything. Ló ní, "Wow, that's nice." Wọ́n wá ní kí ló ń ṣẹlẹ̀? Má ṣàlàyé fún. From there, wọ́n tún gbé àtún awareness yẹn tún lọ káàkiri nìyẹn. Kì í ṣe pé ìgbà tá a bá máa pè nìkan l'awareness. Ẹ jẹ́ kó mọ̀ níbi tá a ti ń ṣiṣẹ́, kó mọ̀ níbi tí à ń gbé, wípé a fẹ́ lọ. Yorùbá ni mí, mi ò ń ṣe Nàìjíríà. Ìyẹn ìkọta.
Yes.
Ẹ̀kejì, owó tá à ń send ń bíbà sí Nàìjíríà, ó ń help wọn gan-an ni ní government. Ṣé wọn pé tẹ́lẹ̀ náírà la máa ń send, ó yá, wọn wá change ẹ̀ sí dọ́là because wọn ò rí dọ́là ná mọ́. Mo ti sọ̀rọ̀ ilé ẹ̀kan rí, tó bá possible, because àwọn kan wà ní Nàìjíríà tó jẹ́ pé tẹ́ bá fún wọn lówó ń bí, wọ́n á fún yín náírà nílé. But mo kàn ń dá lábàá ni, many people ni ò ní tẹ̀lé nǹkan tí mo ń sọ yìí. Ó yẹ káwa náà ní nǹkan táwọn máa fi bá wọn jà nílé. Tí a bá ń send náírà sáwọn èèyàn wa, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa àbí gọ́ọ̀mẹ̀ntì wọn, wọn ò ní rí dọ́là lò mọ́.
Yes.
Yóò dẹ̀ ṣe wé tá lè máa fi ṣe kó yẹ pé dáyé náírà ló máa lọ sílé. So many people ló wà bí ìtọ́ pé ó ń ṣe tó yẹ pé ẹ máa fún ọ ní dọ́là, wọn tẹ̀ send ẹ̀ nílé. So nǹkan tí mo dábàá nìyẹn, torí mo mọ̀ pé àwọn èèyàn ní like ẹ̀.
It's a No, one like it.
But
A lot of people don't share already. Àwọn kọ̀ọ̀kan ni ò mọ̀ nípa ẹ̀. Very, very few people ni ò mọ̀ nípa ẹ̀. Àwọn tí ò dẹ̀ mọ̀ nípa ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe sọ lálẹ́ yìí nípa ẹ̀ yẹn, hopefully wọ́n á mọ̀ nípa ẹ̀. Ṣó yé yín? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. It's a good idea and I believe some people have heard us and wọ́n á dẹ̀ máa ṣe àtúnṣe lórí ẹ̀. Ṣó yé yín? Wọ́n máa ṣàtúnṣe lórí ẹ̀.
bẹ́ẹ̀ni,
Tí wọ́n bá dẹ̀ ṣàtúnṣe lórí ẹ̀, ó máa pay wa. Ó máa pay wa gan-an.
yes,
Ó máa pay wa gan-an. Ṣó yé yín? Nítorí owó tó bá gbà lọ́wọ́ àwọn kidnapper yẹn náà máa lọ change padà sí dọ́là tó máa kó pamọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ń gbowó wa, wọ́n tún fìyà jẹ wa. No, ẹ ṣe sà pé ẹ tí send kíní sí mi o, mi tí mo balance mi o.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Màá send ẹ, màá send ẹ, má worry, má worry. Tí n bá ṣe tán lálẹ́, màá pè yín definitely.
Yes sir,
Ṣe gbọ́ sà?
okay sir, ẹ ṣé sir, thank you sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you.
Ìgbà olùdókòwò àgbè wa o.
Àmín. So ẹ̀yin èèyàn mi, òun lẹ ti gbọ́ yẹn. Tẹ bá fẹ́ fi owó ránṣẹ́ sílé, tẹ bá fẹ́ fún àwọn èèyàn yín lówó, tẹ bá fẹ́ fowó ṣàánú fún wọn, ẹ má ṣe through ibi tí àwọn ìjọba wa tí wọ́n ti máa jẹ àǹfààní owó yẹn mọ́. Ẹ ṣe ní àtọwọ́dọ́wọ́. Tẹ bá ṣe ní àtọwọ́dọ́wọ́, wọn ò ní lè jẹ àǹfààní ẹ̀. Àǹfààní tí wọ́n ń jẹ lára wa tí wọ́n tún fìyà jẹ wá yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ mọ́. Ó yẹ káà náà fi ọgbọ́n ṣe, ká fi ọgbọ́n àti òye Ọlọ́run Elédùmarè ká fi ṣe. Mo fi iná Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Sister mi, ẹ̀yin náà pẹ́ lẹ́yìn díẹ̀, mo ti rí ojú yín. Àwọ̀ ẹ̀ pẹ́ lẹ́yìn 31 minutes ago, ẹ má bínú. Samuel, that's a good idea. That's a very good idea. Ṣùgbọ́n tí a bá tètè bẹ̀rẹ̀ sí pé tọ̀rọ̀ kò ní ìsinyìí, apá máa kángbà tó bá dàgbà. Tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú farmland yẹn, ó máa jẹ́ kí nǹkan rọrùn fún wa. Ṣó yé yín? Nǹkan tá a máa try láti ṣe nìyẹn. Ní agbára Ọlọ́run, ní kátórí ọ̀sẹ̀ méjì sígbà tá a wà yìí, á ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀, màá mú wá sí etí ìgbọ́ yín. So ẹ lè gbọ́ nípa ẹ̀, ẹ lè gbọ́ nípa ẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi wà lórí ètò, nítorí pé kò rọrùn kí èèyàn máa gbọ́ ọ̀rọ̀ párapàra tí à ń sọ ń bíbá ẹ̀ náà nígbà míì. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nítorí ìfẹ́ tí ẹni sí wa ni, ìfẹ́ tí ẹni sí wa yẹn, ìfẹ́ yẹn ò ní kú. Ìfẹ́ tèmi náà ní sí yín, ìfẹ́ náà ò ní dànù láéláé. Mo remain loyal to you guys, I remain faithful to you guys, and I remain committed to this cause.
And I pray and I pray and I believe that I will not back down until we achieve what we're going for, what we're aiming for, what we're gunning for. Bí mo ṣe sọ, gbogbo nǹkan tá a bá máa ṣe, ẹ jẹ́ ká fi sọ́wọ́ Ọlọ́run ọba. Ọwọ́ Ọlọ́run ọba. Ọwọ́ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká fi sọ́wọ́ Ọlọ́run ọba. Nǹkan tó yẹ ká ṣe, ẹ má jẹ́ ká fi sílẹ̀ láì ṣe mọ́. Pàápàá jùlọ ní àwọn nǹkan àṣà ìṣẹ̀ǹbáyé wa. Àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa, ẹ má jẹ́ ká dànù mọ́. Ẹ jẹ́ ká kọjú sí i, ká ṣe dáadáa kí gbogbo èdè kó lè lọ. Ọlọ́run á dúró tì wá. Níbí báyìí ni màá máa fi àdàgbà ètò náà ti àṣálẹ́ yìí tí màá máa fi tì sí. Ẹ ṣé jàre bọ̀dá mi, get smart with joy. Wọ́n ní ẹ bá fi ìfẹ́ hàn lórí ètò ti àṣálẹ́ yìí. Tí ẹ bá fẹ́ràn ẹ, ẹ fún wa ní thumb up. Tí ẹ bá dẹ̀ fẹ́ràn ẹ, ẹ fún wa ní thumbs down. So a lè mọ̀ bóyá ká improve ẹ̀ àbí ká kó gbà ẹ̀ sílé. Wúlàlà, welcome, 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 welcome. Comfort Adéoyè, ẹ káàbọ̀ sí orí ètò ti àṣálẹ́ yìí. Ẹ̀yin náà pẹ́ lẹ́yìn, a ti fẹ́ palẹ̀ rẹ̀ mọ́. Brọ́dà mi Adérẹ̀mí Ọládépọ̀, ẹ kú déédéé àsìkò yìí. Ó dà pé lọ sí òdì kejì lọ́hùn kẹ́ tó wá bí ni, torí ẹ̀ lẹ́sìn pẹ́ díẹ̀ lẹ́yìn, ṣùgbọ́n Ọlọ́run á fún wa ṣe. Àánú mo rí gbà dé orí ọ̀kín. Anyway, ẹ jẹ́ kí n máa lọ, kí n lọ fi ẹ̀gbẹ́ lélẹ̀ nítorí pé iṣẹ́ tó ń bọ̀ ní àárọ̀ ọ̀la. Fádìrán Bùsáyọ̀, ẹ kú déédéé àsìkò yìí. I've only got 48 likes. Are you telling me you don't like the show? We're about 120. 48 likes in 120 people watching. Can we pump it up, please? Before I go, thank you for that too. Can we pump it up to about 60? That half, pass mark. Who is that? Richie, Richie. I beg, show yourself. Oh. I've got 53, 56. Let's get to 60. And I will take 60 as a pass mark. 57. 57 I've got. 57, 59. 59 I've got. Thank you. 58. Well, we did it wrong, so someone disliked it already. So thank you for disliking. At least you're faithful. 60. Thank you very much. So this is where we're going to call it a day. Good night, ladies and gentlemen. I will see you tomorrow by the grace of God. Kí n tó wá lọ́la, ó dàbí pé doctor ló máa kọ́kọ́ jáde lọ́la kí n tó wá. It's after doctor, then that is when I will be coming. I might be coming with Baba Ajala and bàbá mi kan ní ọ̀la tó máa jẹ́ àlejò pàtàkì fún wa tí àjọ máa sọ̀rọ̀ lórí bí nǹkan ṣe ń lọ àti ibi tí nǹkan dé dúró. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàárọ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.